Aláròye máa wí o.
Bàbá àgbàlagbà yìí fẹ́ẹ́ farúgbó ara sẹ́wọ̀n, èyí lohun tó ṣe. Níwájú onídàájọ́ E. Kubeinje tilé-ẹjọ́ májísíréètì kan tó wà nílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó ni wọ́n fojú bàbá àgbàlagbà kan, Ọ̀gbẹ́ni Upebor, ẹni ọdún 72, 72 years, bá lọ́jọ́bọ̀ tosidee ọjọ́ 18 oṣù keje ọdún 2024 yìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó bọ́mọdé kan tí kò ju ọmọ ọdún 6 lọ ṣeré gẹ́lẹ́ lọ́jọ́ kẹrin oṣù keje ọdún yìí lágbègbè Àmútú nílùú Ìlàsàmàjà nípìnlẹ̀ Èkó. Aláròye gbọ́ pé kì í ṣe pé olùjẹ́jọ́ náà fi tipá bọ́mọ ọdún 6 náà sùn ni wọ́n ṣe fojú rẹ̀ balẹ̀-ẹjọ́. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó fọwọ́ tẹ ọmọ ọ̀hún lára níbi tí kò dáa, tó sì tún fojú abẹ́ ọmọdé náà ṣeré. Ìwà pálapàla yìí ni olùpẹ̀jọ́ tó fojú olùjẹ́jọ́ balẹ̀-ẹjọ́ ní kì í ṣohun tó dáa rárá, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ láwùjọ wa lábẹ́ òfin ìpínlẹ̀ Èkó. Ọlọ́pàá olùpẹ̀jọ́, Ìǹṣìpẹ̀kìtọ́ John Iberidim, tó wọ́ àfúrásì ọ̀daràn ọ̀hún lọ sílé-ẹjọ́ sọ níwájú adájọ́ pé, "Olúwa mi, ọjọ́ kẹrin oṣù keje ọdún yìí ni àwọn aráalé kan lágbègbè Àmútú nílùú Ìlàsàmàjà nípìnlẹ̀ Èkó, níbi tí olùjẹ́jọ́ ń gbé, fẹ̀sùn ìwà pálapàla náà kàn án pé ó bọ́mọ ọdún 6 ṣeré gẹ́lẹ́ nínú ilé tó ń gbé. Ọlọ́pàá olùpẹ̀jọ́ kó gbogbo ẹ̀rí tó fi hàn gbangba pé olùjẹ́jọ́ jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án síwájú adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún. Olùpẹ̀jọ́ fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ẹ̀sùn ìwà tó lòdì sófin tí wọ́n fi kan olùjẹ́jọ́ yìí jẹ́ ohun tí òfin ìlú Èkó fajúro gidi sí, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ láwùjọ wa. Ó fi abala ẹsẹ̀ òfin kan gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́sẹ̀ nílé-ẹjọ́ náà. Ẹ̀wọ̀n ọdún 3 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n ní ìjìyà ẹ̀ṣẹ̀ pé kéèyàn bọ́mọdé ṣeré gẹ́lẹ́ nílùú Èkó, nígbà tó jẹ́ pé ẹ̀wọ̀n gbére ní fífipá bá ọmọdé sùn bá dé. Olùjẹ́jọ́ lòun kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án nígbà tí wọ́n bi í léèrè. Àmọ́ adájọ́ ilé-ẹjọ́ kò gba ẹ̀bẹ̀ rẹ̀ wọlé rárá. Ó ní kí wọ́n lọ́ọ́ ju olùjẹ́jọ́ sẹ́wọ̀n kirikiri nílùú Èkó. Ó wàá sún ìgbẹ́jọ́ sí oṣù kẹsàn-án ọdún yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.